Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ the third.
Kábíyèsí o.
Ọ̀nà méjì ni ọ̀rọ̀ mi pín sí. Lọ́nà kìíní, àwọn tí ń sọ kátikàti káàkiri pé Ṣọ̀ún ò gba ti Muslim, eléyìí fi hàn wípé irọ́ lẹ̀ ń pa o.
Allahu akbar.
Kábíyèsí ló jókòó, àrùn ojú ni òkè sáàrùn inú o, àbí? Kábíyèsí ló jókòó sáà mùsùlùmí yìí o. Torí náà, tí wọ́n máa sọ kátikàti káàkiri lọ́lọ́ gbẹnu lọ́wọ́ o. Kábíyèsí ò bá mùsùlùmí já o. Gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin, Ọlọ́run yanjú ẹ̀. Èyí ni wípé ńgbà tí kábíyèsí jẹ, ńgbà tí wọ́n jẹ oyè, dáńkọ́ sọ ni pé àwọn fẹ́ ṣe ìtẹ̀síwájú 25 year development plan.
Allahu akbar.
Wọ́n dẹ̀ pè wá sáàfin, wọ́n fi bọ́sẹ̀ máa gbé lẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n fi hàn wá. Àwọn náà dẹ̀ rí, a dẹ̀ rí pé ìfẹ́ ìlú wà lọ́rọ̀ bàbá. Bàbá, ẹ pẹ́ fún wa o, ẹ̀mí yín ó kún o.
Amina.
Ẹni tí ò bá sọmọ kún ọ̀sán ọmọ lè gún ọ̀sán mọ̀ pé ní tí bàbá ń ṣe kì í ṣe rọ́. A ti rí gbèsè àti travel wọn bí wọ́n ṣe lọ ìlú òyìnbó náà, lọ sí Àbújá náà, lọ president.
Allah.
Yàtọ̀ fún yẹn, wọ́n ṣe láàrin Ògbómọ̀ṣọ́ náà. Wọ́n kọ́ tákù omi, wọ́n tún dákọ̀ ẹ̀, wọ́n tún ṣe educational development fund, wọ́n tún ṣe economic fund summit, wọ́n tún ṣe educational summit. Kí lẹ fẹ́ kí bàbá tún ṣe?
Allah. Kábíyèsí o.
Torí náà, a dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Gbogbo àwọn tó ń ṣe distraction, èmi máa ń sọ wípé kì í ṣe ẹnìkan kan bá kábíyèsí jà. Àwọn tí ò yé, àwọn tí ò gbọ́n ló sọ kátikàti. Èdè àìyedè ni. Ọlọ́run ó dẹ̀ gba, Ọlọ́run gbàkóso.
A kí Ọlọ́run ọba láti ara gbogbo tí Ọlọ́run ọba dá. Mo sì kí gbogbo wa ní gbogbo àyíká yìí tí a bá wà pé Ọlọ́run ọba kí ó ṣe dáadáa fún wa. A kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, àsìkò àṣekọjá ìparí ọ̀sẹ̀. Ọlọ́run ọba yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé. Ọlọ́run ọba yóò gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run yóò bá wa fi orí àtàlùbáríkà sí. Ọ̀sẹ̀ tí ó kọjá ó kún pọ́npọ́n fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Nínú rẹ̀ náà ni mọ́sálásí tí Ọlọ́run ní kí bàbá wa Ghandi kan bàbá wa ṣí fún àwọn ẹni wa. A kí àwọn tó kọ́ mọ́sálásí náà wípé wọ́n kú iṣẹ́ Ọlọ́run ọba, wọ́n kú ọrọ̀ ara wọn, pé wọ́n fi tún ọjọ́ ọ̀la àti tiwọn náà ṣe ni. Ọlọ́run ọba kó má ba ọjọ́ ọ̀la wọn kó má bàjẹ́. Mo wá rí write up kan tí àwọn kan ṣe rí pé a ti bá Ògbómọ̀ṣọ́ débi pé a ti sọ ọ̀rọ̀ ẹ̀sìn di ọ̀rọ̀ Bet Naija gógó, èyí jẹ, èyí ò jẹ, lágbájá sọ̀rọ̀, mo fẹ́ fún lésì ọ̀rọ̀, àbí àwọn aṣíwájú bíi ibi tí wọ́n kù sí nì. Ẹ jẹ́ ká wá nǹkan tá a fẹ́ sọ nípa wọn láti fi ká bà wọ́n ní orúkọ jẹ́. Ohun là ń bá kálẹ̀ káàkiri. But kíní kan tí wọ́n fail láti understand ni pé bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Wọn ò kí ń ṣe ọba abúlé, ọba gbogbo ń tán pè ní Ògbómọ̀ṣọ́ land ni. Àwọn tí ayé ń ṣe tí Ọlọ́run sì kọ̀yìn sí àwọn ìwà tí wọ́n ń wù ni wọ́n lè máa fi bàbá wa lẹ́ni máa fi wọ́n ta yín, kàn fi wọ́n kàn máa fi wọ́n máa fi wé ara wọn nínú nǹkan tí wọ́n bá ń ṣe. Kákàkán màá pé kí n kàn brief ẹ̀ ni pé láti lọ rí sí mọ́sálásí, a gbọ́ àwọn ọ̀rọ̀ tí ó ti bẹ̀ jáde látẹnu bàbá wa AIG Babalọ́lá, tí wọ́n ní gbogbo àwọn tó ń sọ tí wọ́n ń sọ yun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ gbọ́ lẹ́nu ìmáàmù Ọjàgbó Alhaji Yunusa, léyìí tó ń sọ wípé kábíyèsí ní ń pín àwa mùsùlùmí, pé kábíyèsí ọ̀fẹ́ tí mùsùlùmí ṣe. Fún àwọn tọ́lọ́run bá ní kí wọ́n wo àwọn fídíò yẹn ní live, ẹ rí i pé bàbá náà tún rẹra wọn sílẹ̀, bójú sí ń rọ̀ tó, bíbẹ̀ sí ní ẹrẹ̀ tó, wọ́n sì korí bonú òjò nìyẹn. Mo yọ gbọ́ wípé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ pé bàbá, ǹjẹ́ bẹ́ẹ̀ lẹ̀ wá yẹ yóò wá mọ́ lọ báyìí torí òjò yìí?
Bàbá ní kí ló dé, kí làwọn tó ń ṣe kún eléyìí nígbà tó yẹ pé iṣẹ́ ìlú ni àwọn ọjọ́ ṣe náà ni. A sì tún rí i pé nínú òjò náà ti lọ rèé sí mọ́sálásí, wọ́n sì tún wọnú mọ́sálásí, wọ́n sì ṣàdúrà fẹ́ni tó ṣe, wọ́n dẹ̀ ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn àwọn àti wọ́n wà lẹ́yìn ìlú. Ọlọ́run bá yóò jẹ́ kí àṣẹ kó gun gbogbo àdúrà tí wọ́n ṣe fún kálukú nílé lóko. Kó tó dàbá yẹn, mo rò pé ẹ gbọ́ ọ̀rọ̀ kan tí bàbá wa AIG Babalọ́lá tí wọ́n sọ ìpè láti pé kábíyèsí pẹ̀lú kábíyèsí ò sí pẹ̀lú mùsùlùmí, wọ́n ní ká má sì kọbi ara sí gbogbo àhesọ tí à ń gbọ́ káàkiri. Fídíò yìí náà nítorí jẹ́ kọ́lọ́run bá jẹ́ kí n rí fídíò yìí lò kò ju wípé ẹni wa tó ní ti sáré píríǹtì fídíò yẹn jáde, torí pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó kí ni. Ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́gbẹ́ ti lè rí lọ́dọ̀ àwọn tí wọn ò ṣe ti kábíyèsí, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti delete ẹ̀ láti pé kí wọ́n má wà ń bẹ̀. So Ọlọ́run ló reserve eléyìí náà tán náà ní kí aróńgbé wá kí ẹ̀yin náà kẹrí fẹ́yìn tẹ́ bá wà lọ́nà jíjìn tàbí tí ẹ ò bá ti rí wò pé bàbá wa AIG Babalọ́lá, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni, olóyè sì tún ni wọ́n. Àwọn ní Jagunmólú Ògbómọ̀ṣọ́. Ẹ wá wo irú ọ̀rọ̀ tó tẹnu wọn jáde pé lórí pé tí àwọn èèyàn bá lérò wípé bóyá kábíyèsí ó wá ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́. Mò ń rọ gbogbo àwa tí a bá ń blog wípé ẹ jẹ́ ká fi kíní kan kún nǹkan tá a fi ń blog wa, ẹ jẹ́ ká fi translation láti pé kí a máa tún ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ẹ jẹ́ ká gbìyànjú kí a máa tún túmọ̀ sí Yorùbá. Yóò máa ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa lórí gidi gan, torí gbogbo nǹkan tí ẹ rí tí bàbá ní àfojúsùn lórí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́, òyìnbó là ń gbọ́, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ nínú wa kákàkún. Nígbà tá a post èyí tó jẹ́ ti economic summit tí wọ́n ṣe àti exhibition, àwọn èèyàn tí wọ́n wò kì í torí pé bóyá à ń wá àwọn followers kan ni, but àwa yìí ń dúndùn pé kí la lè ṣe, kí la lè wù níwà láti pé àfikún Ògbómọ̀ṣọ́ ní ọwọ́, àfikún bàbá lọ́wọ́. Èyí táwa ní làwa ná yìí o. Gbogbo ohun tí kálukú bá ní ní kó ná lórí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ fọ́lọ́run wípé a ò dákẹ́ lásán. Ní tá à ń ṣe yìí, ó ń fi ọ̀pọ̀lọpọ̀ lẹ́lòmíì nínú àwọn nǹkan míì tán ń pè wá, ń fi wọ́n láyà balẹ̀ láti pé ká máa sọ fún wọn wípé ẹ fọkàn balẹ̀, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ orí báwọn yẹn ṣe ń pè. Àwa dúpẹ́ fọ́lọ́run wípé ilẹ̀ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa Jagunmólú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, tó ṣe pé mùsùlùmí ni wọ́n, kábíyèsí sì ní Kìrìsìtẹ́nì ni wọ́n. Ẹ gbọ́ ọ̀rọ̀ tán sọ nípa kábíyèsí. Ẹ dákun gbogbo yín nípa gbogbo summit ẹ̀rí tí wọ́n ń ṣe káàkiri nípa ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹ má jẹ́ ká kó ìrẹ̀wẹ̀sì nínú rẹ̀. Ẹ gbìyànjú kẹ́ wálé, ẹ wá invest sílé. Gbogbo ọ̀rọ̀ tèmi Zubairu Muhammed Taofeek mọ̀mọ́ tèmi pẹ̀lú ọjọ́ mọ́ sọ lẹ́yìn, mo mí ẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ lọ rí fọkàn yín balẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, mímí kan kò ní mi àwọn dúkìá yín, ẹnìkan kò sì ní jí yín gbé, gẹ́gẹ́ bí gbogbo nǹkan tí ẹ sọ pé ń jẹ́ nǹkan tí ń dẹ́rù bà ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Gbogbo ìwà tẹ́rí tí àwọn eléyìí tán wù kálẹ̀ káàkiri, àfikẹ́ lọ rí mọ̀ pé àwọn tó jẹ́ pé ọmọ àlèlú ni wọ́n, tí wọn kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ńlójú kan mọ̀ ṣe níṣe wípé bí ó bá dàrú kó dàrú, torí ọmọ kan tó bá ní bíbí ire kan kò lè jí láàárọ̀ kùtùkùtù ó ké alábàágbé òun, ẹni tó tó bí ẹ̀gbọ́n fún un ni òun fẹ́ yájú sí, débi pé yóò fi wá máa yájú sẹ́ni tó jẹ́ bíi bàbá fún un. Ká má tó wá sọ pé ẹni tó wá tún wá jẹ́ pé ibi baálẹ̀ wọn, àbí pé tó fi wá jẹ́ pé ọba àlú gidi gan ló wà máa yájú sí. Wọn ò mọ̀ pé bá lọ bá lọ o, àbọ̀ ń bọ̀ wá o, mọ̀ ń bọ̀ wọ́ Ọlọ́run ọba ni, kò yá ní ogún ọdún. Ọmọdé ó bú ìrókò, ó bojú wẹ̀yìn, àà ẹsẹ̀kẹsẹ̀ kọ́ lójú eré fi ń ṣèdájọ́ rẹ̀.
Ìjọ tí ó bá yọ sí kò lè ṣeéṣe kó mọ̀ bẹ́ẹ̀ ní kankan nílé. Àwọn tó ń sáré gbàálẹ̀ ò ní síbẹ̀ mọ́. Ọlọ́run bá kó mọ̀ sí wa darí nínú gbogbo nǹkan tá à ń bá ń ṣe. Ẹ jẹ́ ká kún Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ ká lè bá rí ìgbéga fún ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń jáde látẹnu àwọn táwọn ń sọ ọ̀rọ̀ ó ń jẹ́ àwọn nǹkan ìwúni lórí ni mo fi ń rọ̀ wá láti pé tá a bá lè mọ́ bá wa tú sí Yorùbá lọ́pọ̀lọpọ̀ nínú wa. Foreman irọ́ ló wà ń bẹ̀, èèyàn kan ṣoṣo kò lè dáṣẹ́ èèyàn mẹ́rin kò ṣe. Lọ́ba níkà lọ́ba níkà kò lè dáṣẹ́ Ògbómọ̀ṣọ́ ṣe, kò lè pélé yọjú tọ̀hún yọjú. Lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn kankan ń bẹ tó jẹ́ páwọn èèyàn gbé jáde tó fi jẹ́ ìbanilórúkọ jẹ́ fún bàbá wa Akálà nípa bàbá wa ọba Imperial Majesty Ọba Abdulrasheed Àkànmú Ọládọjà. Wọ́n blackmail bàbá lórí wípé ìdùnnú wọn ní bọ́n ṣe yọ Ládọjà ní gọ́vnà bí ìgbà tán lọ́wọ́ sí àti gbogbo àwọn campaign tí ń lọ online fẹ́lòmíì tí ọba máa fólò rẹ̀. A gbìyànjú, a rí nǹkan táwọn The Punch náà ṣe jáde, a tú sí Yorùbá. Àmọ́ àwọn míì nínú àwọn tó tọrọ òye, níbo la tún já sí yìí? Kí lọ́kàn wọn bàbá ìpẹ̀lú ọ̀rọ̀ tó ń tún lọ rí dá sí yìí? Ṣẹ̀ríkúrí wọn ti kú. Ọmọ ìlú wa ni wọ́n bà lórúkọ jẹ́. Àtúnṣe là ń ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀kọ́ tún wà ń bẹ nínú àwọn tó ń sáré pé nìkan ò ní débì kan, àbí pé àwọn ni wọ́n wo tí Ọlọ́run wàá wo tó nítọ̀hún tó fi wá padà tó wá di ọba mọ́ wọn lọ́wọ́ lójú ayé wọn. Mò ń bọ̀ wá Ọlọ́run ọba ni kò yá lógún ọdún. Gbà tọ́lọ́run bá ṣe tó bá fẹ́ ṣèdájọ́ lórí ẹnikẹ́ni, mo fẹ́ kẹ́ lórí mọ̀ wípé kò sẹ́nì kankan, ẹ̀dá kan tó lè gba onítọ̀hún lẹ̀. Wàláhì tàláhì sùnmọ́ billahi lazi la ilaha illa huwa, wípé kò sí. Èmi pẹ̀lú àwọn ẹni mi kan àjọ ń sọ̀rọ̀ nínú Ọlọ́run nígbà tá a ṣe wọ̀zífà tán, tá a ṣe kùbùrà, tá a ṣe wọ̀zífà tán níjọ́ Jímọ̀ tó kọjá yìí ní mọ́sálásí wa ládùúgbò wa ní ẹ́stéètì ọ̀dọ̀ wa ń bẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tá a sọ, àwọn ẹ̀kọ́ tó pọ̀ tí mo kọ́ nínú rẹ̀, mo wá fi ṣe ìwòsí sí nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Torí pé kí ni a di àbòsí, a di mẹ́rù, èyí tó yẹ kó jẹ́ pé ká jókòó ká ṣiṣẹ́ lé lórí. Àfojú wo tí wọ́n ń pè ní gbogbo àgbáyé pátápátá, gbogbo àgbáyé pátápátá, òdodo ẹyọ kan ni, kò mórúkọ míì jáde. Àwọn bandits, àwọn kidnappers, tí àwọn kidnappers náà bá múyàn, àwọn tó bá bọ́ sí wọn lọ́wọ́, tó bá bọ́, tó bá mú, tó bá bọ́, tó bá ń ròyìn fún yín, ilé mọ̀ wípé àwọn kidnappers gan náà lórí òdodo náà fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. Kí ni mo gbà lérò pẹ̀lú pé lórí òdodo náà fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe? Ẹni tán bá mú, wọ́n sọ fún pé lágbájá, kí ló ṣe ẹ́? Èèyàn rẹ̀ wo lóhun ipá lé lórí bá ní ìsìta lè gba 10 million nínú rẹ̀ sọ pé lápè wọ́n ní mi ò mẹ́ni kankan, mi ò lẹ́nì kankan. Wọ́n ó dín gbájú nǹkan mi ṣe ẹni a ní kò sọ tọ̀rọ̀ fún wa, o tún fẹ́ mọ parọ́ fún wa níbí yìí. Ṣe rí i pé kidnappers ni wọ́n o, iṣẹ́ ibi ni wọ́n ń ṣe, ṣùgbọ́n àwọn gangan fúnra ara wọn náà wọ́n ń wá òdodo. Torí pé àwọn tán mú ti mọ̀ pé ń tọ́ fẹ́ sọ, tọ́ bá ti lè kílíkì pé lágbájá ni, ẹ wá gbé sí tí wọ́n fún un. Nígbà bá gba létí lọ́tún, tó bá gba létí lósì, ta ló lérò pé bóyá adépè yọ́sùká mo lẹ́nìkan o, nítorúkọ rẹ̀ ń jẹ́ nìyí, ẹ má jẹ́ kí n dárúkọ torí kálukú ní sọ tí lọ́ba ní kàbá fẹ́ wí, èmi ní ń bá wí lókù tí wọ́n mọ̀ wí. A sì bàjẹ́ sì ni ó ṣe bí tòun là ń wí. Èyí tẹ́ ń ṣe búburú, ẹ kú ara fu. Tọ́ba ní kí wá lórúkọ rẹ, ẹ kí lórúkọ ẹni tá a fẹ́ lọ rí mú tó a lè gbó lọ́wọ́ rẹ̀, tọ́ba ilé dákọ̀ ẹnìkan pé lágbájá báyìí ni, ẹ̀hẹ́n, níbo ló forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn kidnappers náà mọ̀ pé òdodo lọ̀rọ̀ tó sọ yẹn, orí òdodo làwọn náà fi ń ṣiṣẹ́. Ká tó wá pé gbogbo tá a bá pè níṣẹ́ Ọlọ́run ọba.
Ẹ jẹ́ ká jọ tọ̀ sójú kan náà o lórí òdodo, torí pé ká lè bá rọ́nà lọ. Lábẹ́ báyẹn, mo wá tún wá rí fídíò àbúrò mi kan nínú àwọn tó ń gbìyànjú lórí ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́, tí wọn ò sùn tí wọn ò wó, tó yẹ pé wọ́n ń gbé ojú wọn, wọ́n fi hàn kámẹ́rà láti máa fi hàn gbogbo ayé wípé ẹ má rẹwà jẹ, ẹ má sì bà Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́. Orúmọgẹ̀gẹ̀, ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n wá fún wa, ẹ má bà wọn lórúkọ jẹ́. Islam kò gba nǹkan táwọn èèyàn wa tó ń ṣe. Nígbà tí màmá gbọ́ ọ̀rọ̀ yẹn, ó jẹ́ fídíò tí mo post last, mo wá gbọ́ pé wọ́n fi ohùn ọ̀kan nínú àwọn àfáà wa, wọ́n fi ohùn wọn, wọ́n fi sínú program yẹn. Èmi mo máa àfáà náà sàn-án gidi, ṣùgbọ́n nínú fídíò wọn, wọn ò dárúkọ àfáà náà. Àmọ́ àwọn tó bá gbọ́, tó bá morúkọ àfáà náà, wọ́n padà bá a sọ fún wọn wípé ó wù wá kájíkájọ fojú ríra báyìí. Èé ṣe pé mi ni o, gbogbo ìlú, gbogbo àgbáyé wọ́n fẹ́ rí wọn, torí àwọn náà jà jà fún òdodo. Ló bírú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa àwa mùsùlùmí láì bójú wẹ̀yìn, láì ṣe pé wọ́n dúró ti rọ́ ní wọ́n fi sọ jáde. Ní tòótọ́ ni àwa mùsùlùmí ni pọ́blẹ́mù ara wa, kì í ṣe pẹ́lú mi kò tún wá mọ ní mùsùlùmí ibì kan ṣoṣo, káàkiri ni àfi wá lórí dominate ẹ̀. Àwọn tó já gbàgbà nínú ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ti tara wọn lọ́pọ̀. Tẹ́ ẹ̀ bá gbowó, ayé ò ti sọ fún ipẹ́ ti gbà náà. Kí ni ìtumọ̀ tẹ́ ẹ̀ fi lè jáde kẹsàn tí ń jòdòdó ọ̀rọ̀? Àwọn onímọ̀ ń bẹ nínú wa l'Ógbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká bira wa léèrè pé níbo ni ìmọ̀ náà wà? Ẹ wá jẹ́ ká gbàgbé ẹ̀. Èmi takú lórí nǹkan ẹyọ kan so, mo sì mọ wí dọ́là. Tẹ́ bá tá bá mú ọ̀rọ̀ wípé ọmọ inú ilé, ẹ jẹ́ ká kọ́kọ́ mú kúrò. Bọ́yọ́ ọmọ ìlú ni, ẹ jẹ́ ká taari yín náà sẹ́gbẹ̀ẹ́ kan. Ọjọ́ tó ti jìn ní tó yẹ pé ọ̀rọ̀ yìí gan kò bá ti kan kábíyèsí, a ò bá sọ̀rọ̀ lórí ọmọ tí ìbí rẹ̀ tó wọ́. Gbogbo ẹni tó bá jẹ́ pé ìbí rẹ̀ bá wọ́, kìí ṣe pé láti kírun fún wa lásán, láti fi ṣàṣíwájú anything tá bá fẹ́ fi ṣe, anything tá bá fẹ́ fi ṣe, a ò gbọ́dọ̀ fi irú ẹni bẹ́ẹ̀ ká fi ṣàṣíwájú, ká tó wá pé ti tẹ̀sìn. Ìní nǹkan tó mú mi tó fi dùn mí pẹ̀lú MURIC níjọ́ tí MURIC tó ń sọ̀rọ̀ fatafata fatafata níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ìrìnàjò fi bẹ̀rẹ̀. Èmi pé ìgbà tí mo pè é, ní tó fẹ́ dá sí yìí kò rí bẹ́ẹ̀, torí pé àwa náà ti tẹ̀lé ọ jáde lẹ́kọ̀ọ́ àsínú ẹgbẹ́ bọ̀, àwà nínú pé adúró lórí gbà wà lórí òdodo, tájọ́ lórí fáìtì fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí nígboro Èkó, gbé plákà tẹ̀lé àwọn èèyàn lọ rí sọ̀rọ̀. Wá kan sọ fún wọn pé ẹ pàdé níjọba ìgbogbo ọ̀dẹ̀ jáde á bá lọ. So kí ni kẹ́gbọ́n fẹ́ fà jáde nínú ọ̀rọ̀ tó dájọ́ sọ pẹ̀lú rẹ̀ ni à wọ́n ti pè mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè mí, ṣùgbọ́n èyí tó jẹ́ pé tó ṣọ́ọ̀kì mi gidi gan jù ìní pé ìmáàmù tó parọ́, èyí tó mú tó fi parọ́, ẹni tó bá dípò rọ kò yẹ kó máa já síwájú fún àwọn ẹ̀dá, àwọn èèyàn lójú ẹ̀sìn. Pọ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ tó ń tí bá ti ṣe sáré wípé kí kíní ẹ̀ kó mọ̀ rí bí a ti ṣe fọkàn sí, kí ló fẹ́ tẹ̀yìn rẹ̀ bọ́? Ó padà já sí wípé a padà rí wípé òun gan fúnra ara rẹ̀ ó tún wá ń padà tún wá gbẹ̀yìn gbẹbọ jẹ́. Ìgbà tí ó wá gbẹ̀yìn gbẹbọ jẹ́, ó tún wá jẹ́ni tí wọ́n ẹ̀sẹ̀ tí wọ́n ń wọ́ọ̀nù Ògbómọ̀ṣọ́ wípé ààfin Ògbómọ̀ṣọ́ o, àwọn fẹ́ wá kọ́ mọ́sálásí síbẹ̀. Ibo là ti mọ̀ ṣírú eléyìí? Ó ti gbàgbé àwọn nǹkan tó ti sọ sẹ́yìn. Àwa dúpẹ́ fọ́lọ́run wípé ẹni wọn yìí gan náà, òun náà ló tún ẹsẹ̀ tó wá jáde tó wá lọ sílùú bàbá rẹ̀ ibi tán ti bí Professor Isiaq MURIC Akíntọ́lá àbí Akíntọ́lá ìwé tí máa ń lò nínú ẹ̀, tí ń fi sọ fún wọn pé ẹ wo ààfin Aláàfin, ẹ wo ibi tán ṣe gbogbo ilé òrìṣà sí. Wọ́n sì pè òun wá sílùú ìní láti pé kóun wá ṣe wáàsí lórí òrìṣà tí wọ́n ń bọ.
Láti pé kó wọn sọ fún wọn lórí pé kò dáa. Ṣé bóun lẹnu rẹ̀ gbọ́rọ̀? Àwọn àfáà lu wọn ò lè ṣàdúrà, wọn ò lè ṣe wáàsí fún wọn nílùú mọ́. Òun nínú wọn pé kọlọ̀ rí gbọ́ kọ́ wá sọ̀rọ̀. Ṣé àìmọ́ṣẹ́pọ̀ orogun ní mọ́ mú torí bọ omi gbóná? Ó tún wá ẹsẹ̀ wá sọ proudly wípé nǹkan torí rẹ̀ náà fi pé òun nu. Bọ́rọ̀ yẹn ò bá jẹ jáde ní ìsìn, lọ́jọ́ iwájú yóò máa jẹ́ ọ̀rọ̀ fún àwọn tí wọ́n pè tán wọ̀lú wá pé wọ́n fẹ́ kó ogun wọ ìlú fáwọn. Fọlá pé ó ń wá network káàkiri, kò síbi tán bá pè tọ́ lọ tí ò lè lọ, torí pé kí ni? Kò níbì kan àdojú kọ. Òní Sálàfí, ọ̀la Sunni, ọ̀túnla orúkọ rẹ̀ ti jẹ́ Ṣíà, jọ mẹ́rin Ìzálà, bádìjọ́ mi yóò pé Tìjàníyà lòun, tó bá tó yàtọ̀ sọ pé Kọ̀dìríyà lòun, tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ yóò yin àwọn Mahadu, tó bá tún yá yóò ní kò sí nǹkan tuntun tó márkàsí. Ẹ bá tún fún láyè díẹ̀, yóò sọ fún yín pé àdàbí àwọn náà ti dáa jù. So kí là ń fà jáde ni pé kò níbì kan àdójúkọ, torí pé ó ń gbìyànjú láti pé òun fẹ́ hold ground. Mo kíkúṣẹ́ fáwọn tó rán níṣẹ́ láti pé kó máa jẹ́ iṣẹ́ tó ń jẹ́ ìyún. Ó ní liver gidi gan, torí pé tẹ́ máa ń wo fíìmù àwọn irú àwọn mafia films, irú àwọn ẹni tó bá lẹ́mìí báyìí náà ni wọ́n máa lò. Àmọ́ bó náà máa parí rẹ̀ sí ibi tẹ́ ẹ̀ lérò pé ó parí rẹ̀ sí ní ó padà parí iṣẹ́ túẹ́ báyìí lẹ́rìí tí ó give up. Jẹ́ pé àṣírí kékeré tó bá ti tú, àṣírí tó sì ti tú lórí títí ẹ̀ yìí, ó ti kúrò ní kékeré, àṣírí tó tóbi tó pọ̀ ni láti pé kí ni kó jáwọ́ nítorí dáa fún ju ní kó lọ rí resign. Èmi Zubair Muhammed Taofik, mo advice ẹ, gbogbo àwọn nǹkan tẹ̀yìn ṣe ń sáré kálẹ̀ kẹ́kẹ́ ń sáré kálẹ̀ káàkiri nísìn, ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ tí bàbá AIG Babalọ́lá tó sọ. It is being written, orí àpáta ni wọ́n kọ sí, orí àpáta náà kọ sí, wọn kọ sórí omi. Mo fẹ́ kẹ́ ló mọ̀ pé history will still continue to repeat itself. Gbogbo ẹ̀yin tẹ́ bá já síwájú, tẹ́ rí nǹkan tó dáa tẹ́ kò tẹ́ bá wa sọ, a ní fi òdi ẹnu bá yín sọ̀rọ̀ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn tó máa bẹ̀ mí, tá sì tún máa pè mí. Wọ́n pè mí, wọ́n sì bẹ̀ mí ni mo sọ tọrọ fún yín. Wọ́n pè mí, wọ́n sì bẹ̀ mí kí n dákun, kí n ṣàánú wọn, torí pé àwọn ìpè tí wọ́n máa fi ránṣẹ́ sí wọn yẹn, torí pé nǹkan tó ti ṣẹlẹ̀ ni yóò padà ṣẹlẹ̀ sí wọn. Àwa mọ ibi tá a gbé ti lè kanra wa. Àmọ́ lọ́dọ̀ tèmi o, Ọlọ́run jẹ́ kí nǹkan kan kọ́ pa mi pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀ ìlú, kọ́ pẹ̀ mi pẹ̀lú wọn pọ̀. Àtìrandíran mi kò ní dalẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ìran wọ̀ ẹ̀ tiẹ̀ dalẹ̀. Mo wá fásìkò yìí, mo wá fi sọ fún wa wípé ẹ̀yin tẹ́ jáde tẹ́ fẹ́ mọ sọ̀rọ̀ ní ìsìn pé àwọn kan náà mọ̀ sọ, àwọn kan kún wọn mọ̀ sọ, ẹ má jẹ́ ká mọ fault ara wa mọ́. Ẹ jáde, ẹ sọ tó máa ń jókòó dúró ọ̀rọ̀ láti pé ẹ jáde. Kò sí nǹkan kan tẹ́nì kankan fẹ́ fi yín ṣe, kò sí nǹkan kan tẹ́nì kankan fẹ́ fi yín ṣe. In tó mú tán fi bá mi pò níbi tán bá mi pò tán fi bá níbi tí wọ́n wà, tí mo sì tún wà, tí mo sì tún dúró, tí kò sí nǹkan kan tó mú ẹ̀mí mi, tí àwọn tọ́lọ́run sì ń lò láti pé kán dúró tì mí sì ń dúró tì mí nínú àdúrà, nínú lágbájá Ọlọ́run okùn ẹ̀, nínú ìmọ̀ràn Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀. Ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí láti pé ká mọ̀ wípé àìjáde Yunusa aburú ló jẹ́ fún ìlú Ògbómọ̀ṣọ́, kì í sọ̀rọ̀ àwàdà. Ó ń fi wá káàṣì owó kálẹ̀ káàkiri ni, ó ń fi wá kó owó jọ fúnra ara rẹ̀ ni. Owó náà òun náà mọ̀ bó ṣe fẹ́ náà, ṣèlú Ògbómọ̀ṣọ́ ló ti fẹ́ náà o, ṣèlú gómìnà ògbé ti náà? Torí mímọ̀ yìí pé tó bá jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ ni, kò ní fara rẹ̀ lọ, òun ò ní pa, òun ò ní lù. Àmọ́ ìjayà, àìní nífọ̀kànbalẹ̀ kò ní jẹ́ kóun lè gbádùn tó pé Yunusa ò ní lọ yún. Ah, bá mi ru Ọlọ́run bá pé tíra náà lẹ bá di, ah, ẹ má bínú o, Ọlọ́run ọ̀gbà tíra wọn. Tó bá jẹ́ pé ẹbọ kan náà lẹ bá gbé, òun náà kúkú ti gbẹ́bọ rí, àbí lórí pé kóun má lọ, ẹbọ yẹn ọ̀gbà. Tó bá sì pé nǹkan kan lẹ́wẹ̀ẹ́ fún tẹni kó fi wẹ̀, ọ́ jẹ́ ká kúrò tara wa jẹ́, ọwọ́ ẹ̀dọ̀tí dànù ni, kì í ṣe nǹkan tó lè jẹ́. Bó sì pé àwọn tó ń pàtẹ́wọ́ náà lórí bá pàtẹ́wọ́ tó bá ṣàdúrà pé kọ́rọ̀ ọ̀rọ̀ mọ́ sí kíní kankan. Àwọn ogun onípàtẹ́wọ́ pàtẹ́wọ́ tán lè bá gbàdúrà tọ́rọ̀ rẹ̀ lè dàbí tìmí sí, ó lè gbà torí mi sí àtàpátá dìde ni ìyà lọ́jẹ́ tó fi débi tó dé. Ó ní ìtàn tẹ́yìn ọba gbọ́ tí ọba káànú tó fi dípò náà wá fi dì mí sí Olúwa, tó náà wá fi di ní ti gbogbo ayé tí wọ́n ń pè.
Ẹ lọ rèé wo ẹni tọ́lọ́ pé Ọlọ́run kà nǹkan kan fún un, tó yẹ pé Ọlọ́run pé ní tó lè di nǹkan tó ń pera rẹ̀, tó yẹ pé ìgbéraga ló fi ń ṣayé, tó ṣe pé ó fake ìgbésí ayé rẹ̀ ni, tóun náà fẹ́ fi wá ọrọ̀, kódò tó lọ jẹ gbèsè wọlé ni nínú kíní géèmù reality shows tó ń ṣe tí gbogbo ayé ń wò, tí wọ́n ń pè ní nǹkan. Àwọn tó ń tẹ̀lé lẹ́yìn kan náà ń sọ pé kò sírú rẹ̀ nínú gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn. Ó tó lè bọ́ gbogbo àwọn tó jọ wà nínú ilé, owó wà lọ́wọ́ rẹ̀. Ìgbà tó wà mọ́tómọ́tó, kò sẹ́ni tí mi ò jù lọ, mo nímọ̀ ju gbogbo àwọn èèyàn lọ. Ó nígbéraga, àkọ́dá kankan gẹ́gẹ́ bí lẹ́yìn náà ti ṣe ń ṣe, kò sí tí ò lè ṣe tó ń bá ti tẹ̀ mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Haúsá olédè ọ̀rọ̀ kan tán máa sọ, wọn ní dá Alájì mai takalmin ƙarfe kowa ka taka ya taku. Wọn lọ́mọ Alájì oníbàtà arin, gbogbo ẹni tó bá ti tẹ̀ mọ́lẹ̀ báyìí yóò mọ̀ pé nǹkan kan tẹ̀ wọ́n mọ́lẹ̀ tí kò sì pín kété ọ̀ṣẹlẹ̀. Irú rìn bẹ́ẹ̀ ló rìn, táǹkù táǹkù ni. Ó kù dẹ̀dẹ̀ tí ó fi fojú pé tí ó fi gborí ire ojú ire kan yóò fi gbé orí gbà. Èyí tó ti ń ṣe é bọ̀ kò, èyí tó padà ṣe kò tó èyí tó ti ń ṣe é bọ̀. Wọ́n yọ kó láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, ó dèrò táwọn gba síta. Nígbà tó dé ìta táwọn èèyàn ń pàtẹ́wọ́ fún pé wọ́n rẹ jẹ ni. Nígbà tó parí tán kọ́, nínú nǹkan míì tá à ń bá pàdé online tá ń kà, ó ń padà tó ń jẹ́wọ́ fáyé pé dákun ẹ gbà mí o, fake life ni mo ní ìbò, mo yá ₦5 million ni mo yá, mo jẹ gbèsè ₦5 million. Gẹ́gẹ́ bó ti ṣe wí pé òun yá 5 million, òun jẹ gbèsè ₦5 million láti lọ rí ṣe reality show. Yóò jẹ kọjẹ ló ti ta tẹ́tẹ́ rẹ̀. Ó wá lọ rí yá ₦5 million láti lọ rí sáré yóò jẹ kọjẹ. Ó wá tún wá débẹ̀, wá tún wá pera rẹ̀ ní nǹkan tí ò tó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní tọ̀rọ̀ tí Yunusa ó gámbó pẹ̀lú gbèsè ayé ara rẹ̀ ni, torí pé ní mọ́sálásí tó ti wà, tó bá jẹ́ pé ó bá bó ṣe ń ṣe tí ń rìn kálẹ̀ káàkiri tí ò rí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ń bá ń rìn káàkiri náà nítorí pé ń fẹ́ lómìn ṣe náà ìbí nínú mọ́sálásí rẹ̀ títẹ́lẹ̀, tí wọ́n á lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀, tó bá yọ bá máa yọ padà mọ́ náà ni. Àmọ́ ó sáré ká yọ mọ̀ òun láti àtàrí ibi ọ̀tẹ̀, àti pé àwọn tí wọ́n ń lò náà, àwọn náà mọ̀ nǹkan tí wọ́n ń lò fún. Tọ́rọ̀ rẹ̀ fi rí bó ti bẹ̀rẹ̀ sí mọ́ rí yẹn. Mo wá ń rọ̀ wá, ẹ jẹ́ ká jọ tọ̀ sójú kan náà lórí pé a jọ gbé ẹsẹ̀ lórí òdodo, pé a ò ká ẹsẹ̀ wa kúrò. Mo sì tún fásìkò yìí fi bẹ̀ wá, a ò ní tì máa pè yín lọ́kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ já síwájú wa nínú ẹ̀sìn, bẹ̀rẹ̀ láti àdúgbò kọ̀ọ̀kan tó fi dé ìletò kọ̀ọ̀kan ní ilẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀sùn kẹta kàkà kẹ lọ rí irú wò dáadáa. Tí Yunusa bá lọ, tí èyí bá ṣe pé ìpasẹ̀ yín ló fi lọ pé ẹ sọ òdodo jáde ní pé tí Ọlọ́run wí tànàbí wí ni, tó bá fi lọ, wàláhì wàláhì, ìjà àfa kù lára yín, ìjà àfa ó kù lára gbogbo yín. Mi ò dẹ́nì kankan kú. Tó bá ẹni tó bá fẹ́ kórúkọ òun kọ́mọ́ sínú àwọn tó pé ìjà àfa kù lára rẹ̀, yóò pariwo jáde pé mo wí tó o, ayé ó sì gbọ́. Mo gbé àwọn bàbá wa yìí sọ̀rọ̀ báyìí, àwọn bọ̀dá wa yìí sọ̀rọ̀ báyìí, àbúrò wa yìí sọ̀rọ̀ báyìí. Àmọ́ pé jẹ́ káwa mú akúkú mọ ibi tí wọ́n padà já sí. Ẹ̀ wá sọ̀rọ̀, ọwọ́ ajá sí pé ọ̀nà ibi tẹ́ ẹ̀rọ kan sí ló fi wá kú. Gbogbo ń tẹ́ bá lẹ fẹ́ mọ ṣe ń wáàzí ńgbà tó bá yá, ayé ọmọ gbọ́ ni wọ́n sì mọ tutọ́ rẹ̀ sí yín lára. Kò tán di yín. Ibi Yunusa kan ṣoṣo sọ nínú àìní ìmọ̀ tó rẹ̀ ní gbogbo ń tẹ́ ẹlẹ́ẹ̀dì káàkiri tẹ́ ẹlẹ́ kọ́ńkéwù lẹ́ẹ̀lẹ́jọ́ tọ̀ sójú kan náà, kẹ́ ẹ fi wá mú ìdájọ́ jáde lórí ọ̀rọ̀ rẹ̀ pé téèyàn bá ṣe báyìí, ìdájọ́ tó ẹ̀kọ́ bá ní, téèyàn bá ṣe báyìí, irú ìdájọ́ tó ẹ ò lè gbé ìdájọ́ tó bá Yunusa, ẹ ò lè gbé jáde kó ní wá ẹlẹ́yìn lọ́tún lọ́sì kún wá kó gbogbo rẹ̀ jọ, kẹ wá ànáǹsì sí gbogbo ayé pé ẹ wò káwọn tíra tí kálukú bá ní kó fi mú jáde pé ẹ̀rí pé ẹni tí ìbí rẹ̀ bá wọ́ kì í ṣaṣíwájú, tí gbogbo yín tẹ bá mú wa pé Ọlọ́run sọ pé Ànábì sọ pé, tó wá lọ káàkiri, àwọn tó wá láti ilẹ̀ French ẹ translate ẹ̀ fún wọn, àwọn tó wá láti ilẹ̀ Haúsá ẹ translate ẹ̀ fún wọn, kí Ìgbò gbọ́, kó lóyìnbó rí, kí gbogbo ìlú rí. Ẹ dín iṣẹ́ àwọn mùdírù kù ní. Gbogbo àwọn mùdírù dá sí, wọn ò dá sí. Wọn kàn kí bàbá bàbá wa tó sọ̀rọ̀ pé àwọn bàbá mùdírù ẹ mọ́ kíyín àtẹ̀yìn rọ́bìtà tó ń tẹ́ wájú bá wa ṣiṣẹ́. Ẹlẹ́rù ní mọ́ gbé níbi tó wá gbé ti wúwo. Nígbà táwọn tó bá ní ẹrù gan bá ń sá fún, èmi mo fẹ́ kán mọ̀ mí o, ẹ má jẹ́ kẹ́nìkan ó bú mi o, ẹ má jẹ́ kẹ́nìkan mo bá ti sọ̀rọ̀ ní ìsà àwọn ọmọ wọn kan bẹ tí wọ́n bọ́ sójú agbo tí wọ́n bú yín. Kí ló fẹ́ yọ lára yín? Kí ló fẹ́ yọ lára yín? Nígbà tẹ́ bá dìde, tẹ́ bá lè fẹ́ mọ fún wọn lé sí ọ̀rọ̀ tán bá ń sọ.
Asátẹ̀wọ́ fún wèrè ni tánjọ́ ń jó, ẹnì kò ní mọ wèrè láàrin àwọn méjèèjì. Wèrè di méjì nìyẹn. Ibi tẹ́yìn lọ ní kẹ́jẹ́ ká dojúkọ. Ìlú wa táwa fẹ́ gbalẹ̀ ní kẹ́jẹ́ ká dojúkọ. Àwọn èèyàn kàkún ogun kékeré o, aláìtàláì kìí ṣogun kékeré. Báwọn Palestine ti ní tiwọn, báwọn Gaza ti ní tiwọn, tí kálukú ní tiwọn tó ní kálẹ̀ káàkiri, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Yunusa ṣe jẹ́ ogun fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Torí pé kí ni? Ìlú ò lè tùbà, kò lè túṣẹ́ lópin ìgbà tó bá ti jẹ́ pé klọ́ọ̀sì kan bá ti wà ń bẹ̀ nínú àwọn tó fẹ́ ṣe olórí nílùú. Ipò ìmáàmù tẹ̀sí ríhun, ipò olórí ńlá kan ni, ṣùgbọ́n ó níbi tó gbọ́dọ̀ forí rẹ̀ balẹ̀ sí, ó sì níbi ẹ̀kọ́ kó lè ṣe àpọ́nlé sí. Torí nínú ìtàn, ó ṣò wípé ọba ló ní ìlú, ọba ló sì accommodate ẹni tó wá polówó Ìsìláàmù fún wọn, tó wá mú sára wọn, tó wá gbà wọn, wá mú sára rẹ̀, wá gbà tán, ó wá wọlé tán, ó wá lè wá padà wá sọ pé ẹni tó gbà ọ wọlé, ìwọ gangan fúnra ara ẹ lọ fẹ́ di ọ̀gá lé lórí. Báyìí yòówù kí irun gbọ̀n alágbàro kó ṣe gùn tó, ẹni tó gbókú fún un ó ń lọ̀gá ẹ̀. Èyí tí mo fẹ́ jẹ́ kálọ̀ rí mọ̀ ni pé brọ́dà wa tán jáde tán sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ gidi ni. Ẹ má forí pamọ́, ẹ jáde ní méjì méjì, ní mẹ́ta mẹ́ta, ní mẹ́rin mẹ́rin. Ẹ fún àwọn bloggers Ògbómọ̀ṣọ́, ẹ fún wọn níṣẹ́ ṣe, ẹ grant interview fún gbogbo wọn, ẹ jẹ́ kó tó flow jáde fún gbogbo ayé. Torí pé nígbà tó bá dé stage kan, wàláhì lazim súnmọ́ bí láì lẹ́sẹ̀, Ọlọ́run gbéràn lọ́wọ́ rẹ̀ dìde. Court or no court, wàláhì Ọlọ́run gbéràn lọ́wọ́ rẹ̀ dìde. Tẹ́lómi tí ó fi bínú, tí ó fi ṣe nǹkan míì. Kí n tó conclude fíìmù, kí n tó conclude ọ̀rọ̀ yìí, mo wo fíìmù kan níbi tó àlámọ̀rí Ọlọ́run bá níbi tó ṣòro dé. Fíìmù tí mo wo lẹ́nu ọjọ́ 3 yìí ni, ọmọkùnrin kan ló pè ìyàwó rẹ̀ lẹ́jọ́ ní court lamẹ́ríkà. Ó pè lẹ́jọ́ wípé ọmọ táwọn bí fúnra wọn yìí o, òun ò lérò pé òun ló ń bí, kì í sọmọ òun, torí pé òun ti ká ọkùnrin mọ́nú ilé òun rí níbi tó ti jọ ń ṣe àṣepọ̀ pẹ̀lú ìyàwó òun. Ó sì dàbẹ́ ni pé àṣepọ̀ wọn pẹ̀lú rẹ̀ ó pọ̀ tán jọ ń ṣe, ìwọ̀nba èyí tó ń ká pọ̀ nìyẹn. Òun sì fọkàn sí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ó ṣeé ṣe kọ́, ìgbàgbọ́ òun ni pé òun ló lọ́mọ tó ń lọ lọ́mọ. Ìwọ obìnrin, bó ló ṣe jẹ́? Nítòótọ́ àjọṣepọ̀ ń bẹ láàrin pẹ̀lú ọkùnrin tòun, but òun fọkàn sí pé ń lò lọ́mọ. Òun tóun bẹ kóòtù sí ni pé kábò ń bẹ òun ṣàṣìṣe, ṣùgbọ́n tóun tó ń bẹ Ọlọ́run bá lé lórí ni pé kó jẹ́ pé bọ́kùnrin ṣe ní ìwà tó, kó jẹ́ pé òun ní ọmọ jẹ́ bàbá fún ọmọ òun, kó má jẹ́ pé ọkùnrin míì. Kí ni mo fẹ́ fà jáde fún yín nínú ibẹ̀? Ládájọ́ pé sọ pé àwọn surprise yín, lágbájá wọlé wá, gbà tí ó wọlé dé, lágbájá sọ ọmọ ọlọ́kùnrin tí mò ń wí ni, ìwọ obìnrin yìí sọ ọmọ, ìwọ ń kọ́ sọ ọmọ obìnrin? Ó ní bẹ́ẹ̀ ni. Ìgbà mélòó lẹ fi jọ lájọṣepọ̀? Ó ní kò níye ìgbà. Ó ní ṣùgbọ́n láàrin ìgbà tó fi lóun lóyún sígbà tó fi bímọ, àwọn ò lájọṣepọ̀ mọ́. Tán bá wò lásìkò bàbá yìí sí bàbá yìí ni ọkọ náà ní ibi tóun suspect pé lásìgbà náà, ìwọ obìnrin ńkọ́? Ní ẹ òun kàn suspect pé láàrin ara wọn síra wọn pẹ̀lú. Ok, ẹ má wọlé dára yín láàmú. Lágbájá, ìtàwọn fẹ́ pẹ̀lú rẹ̀ ni pé ẹ lọ rí fara yín balẹ̀, ẹ bá múwèé DNA jáde wá. Ìgbà tó múwèé DNA jáde, ó fi hàn wípé ọkùnrin yìí tó lóun suspect ìyàwó òun, tó lóun kọ́ lòun lọ́mọ, ó show comfortably pé nítòótọ́ òun kọ́ ló lọ́mọ. Inú rẹ̀ dùn, ara ìyàwó shock. Ó tún kú o, wọ́n tún gbé mi jáde. Nígbà wọ́n gbé mi jáde, nínú DNA tó tún mú jáde yìí, ọkùnrin tẹ́ lérò pé òun lọ lọ́mọ yìí o, nǹkan ló lọ́mọ o. Bó ló ṣe jẹ́? Bóbìnrin ṣe dákú, bó ṣe dákú ní kóòtù nìyẹn. Ó dákú ní kóòtù, àtọkọ rẹ̀ àti ẹni àlè tí ń gbé wọlé àtàwọn ọlọ́pàá, wọ́n sáré sí i láti gbé dìde. Nígbà tí wọ́n gbé dìde tán kọ́, ó wá ń sọ pé adájọ́ wá ní òdodo ti délẹ̀ tí mo sọ fún yín nípa ọ̀rọ̀ òdodo ni o, ọ̀rọ̀ òdodo ló délẹ̀ yìí o. Jẹ́wọ́ fún gbogbo wa níbi ká gbọ́, báwo lọ̀rọ̀ ọmọ yìí ti ṣe jẹ́? So tún lẹ́lòmíì ni? Ó ní olúwa mi, mo tún láwọn méjì míì tèmi pẹ̀lú wọn tá àjọjọ ní àjọṣepọ̀ bọ́ tó wọn lè sọ èyí tó ṣe nínú àwọn méjèèjì nínú àwọn tòun. Adájọ́ ní tọ̀, ó ti fi hàn pé àtọ̀tún àtòsí wọn kọ́ lọ́lọ́mọ. Ìwọ ọkùnrin, àwọn fẹ́ bẹ̀ ọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ tó ní fọmọ yìí tó ń fi ti ń tọ́jú rẹ̀ bọ̀, má jẹ́ kí ìfẹ́ yẹn kó kú lára rẹ̀. Ṣùgbọ́n òwò obìnrin yìí, ń ta fẹ́ pẹ̀lú rẹ̀ ni pé gbogbo bọ́ọ̀bà ti ṣe ṣe àfikọ́ wá bàbá ọmọ yìí Kó o fa ọmọ yìí lé bàbá ẹ̀ lọ́wọ́, kọ́ mọ̀ pé bí ọ̀tẹ̀ gbé lọ sọ́ọ̀, bí ọ̀tẹ̀ wà lọ́dọ̀ yẹn ni yóò ti mọ̀ ọmọ. Ẹ wo ìbí o, àwọn òyìnbó nìyẹn o. Ó ń sọ fún pé kọ́ lọ rèé wá ìbí ọmọ yìí kó dá padà. Kí ló fà á tí ìyá tó bí Yunusa tó wà láyé tí wọn fi lè lọ rèé wá ìbí tó jẹ́ ìbí ti Yunusa kán mú lọ síbẹ̀, nígbà tí gbogbo ayé ti mọ̀ pé kì í sọmọ nílé ayé lára? Kí ló fà á? Torí ìyá yìí ń bẹ láyé, kí là ń tanra wá sí? Sábòsí ń bẹ lára wa, àbábòsí ò sí lára wa. Ẹni tí ò wá mọ́wọ́, tí ò wá mẹsẹ̀, bàbá Orúmọgẹ̀gẹ̀, ilẹ̀ wọn ń fa àárọ̀ yín, ọ̀sán yín, alẹ́ yín, ilẹ̀ wọn fi ń bú kálẹ̀ káàkiri. Ibi tó bá ti wọ́, èèyàn lè sá síwájú níbẹ̀. Ìyẹn tó fẹ́yìn àáfà láti pé kí ẹ fi sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àwọn tí Ọlọ́run nìkan pè mí, tí wọ́n mọ̀ wípé nǹkan ṣe mí, tí a jọ sọ̀rọ̀ tán sì ṣe àdúrà. Ọlọ́run bá kò ní fi àìsàn sí ara ẹnìkankan wa. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, ìlú abínibí ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run bá kò ní dàrú. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ọ̀rọ̀ ìbá kọ́ lẹ́sẹ̀, tẹ́ mọ̀ pé ẹ fẹ́ ẹ kọ̀, tó bá díjọ́ gbéǹde àlùkìyámà, Ọlọ́run yóò bí yín pé nígbà tẹ́ wà ń bẹ̀, kí ni bọ́ọ̀ lè ṣe sọ sí ìbùlẹ̀ dá sí sí, kí ni tí yín tẹ́ sọ? Ó ti dàbí ìgbà tí kì í ṣe bí ìgbà kọ́. Nígbà tá à ń bọ̀ wáyé, wọ́n ti ń ṣayé ká tó dáyé. Nígbà tá a dé, a bá wọn ṣe. Nígbà tá a bá kú, kí la fẹ́ ṣe kalẹ̀ táwọn aráyé tó ń fi sọ nípa wa? Torí àrí nǹkan mi padà lórí sọ fọ́lọ́run wa. Kó tó dìgbà náà ni mo kí gbogbo wa pé Ọlọ́run ọba yóò bá wa gbé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, yóò bá wa ṣe sọ. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.